Káàbọ̀ gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní gẹ́gẹ́ bí ìṣe wa. Èyí tí a ti sọ ṣáájú náà ní abala bó ṣe ń lọ. Lábala bó ṣe ń lọ fún tòní tó, àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni, oní nǹkan òun là sì jẹ́ ó ṣe. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó lẹ́nu nínú ẹ̀, alẹ́nu lọ́rọ̀ láwùjọ, tí wọ́n sì tún jẹ́ àwọn tó ní ìkìmí nínú ètò ẹ̀kọ́, ó ní wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa láti bá wa pẹ̀kẹ́ lu kókó eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Ìyáàfin Rántí Adé Aya Ògúnbádéjọ. Ẹ kú kalẹ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Inú wa dùn púpọ̀ láti rí ẹ. Ṣeun tá a pè ní tẹ́ jẹ́ pé wa.
Ẹ ṣé, my sister.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀ẹ́n tí a fẹ́ pẹ̀kẹ́ lù lónìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni o. Bẹ́ẹ̀ ni, pàápàá eléyìí tó ní ṣe pẹ̀lú àgbékalẹ̀ èyí tí àjọ tó ń ṣàmójútó ìdánwò eléyìí tí wọ́n ń ṣe kágbá ní àwọn ilé ẹ̀kọ́ girama, ìyẹn àjọ tó máa ṣàmójútó ìdánwò àṣekágbá, ìyẹn WAEC àti NECO, nínú àtẹ̀jáde tí wọ́n ti fi léde pé bẹ̀rẹ̀ láti ọdún tí a wà yìí o, ní oṣù kẹwàá, àwọn tí yóò máa ṣe ìdánwò àṣekágbá, ìyẹn àwọn tí wọn ò ní wọṣọ gẹ́gẹ́ bí ọmọléèwé, pé ìdánwò ti orí ẹ̀rọ ayélujára ó ní wọ́n bẹ̀rẹ̀ o, àti pé àwọn ọmọ iléèwé tí wọ́n ń wọṣọ láti ọdún tó ń bọ̀, ìyẹn láàárín oṣù karùn-ún àti ìkẹfà láti ọdún tó ń bọ̀, wọ́n gùn lé ètò ìdánwò àṣekágbá ti orí ẹ̀rọ ayélujára. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí kókó tí a pè ní ìdánwò àṣekágbá orí ẹ̀rọ ayélujára àti tí a ń kọ sílẹ̀ fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga. Kí ni àkùdé àti àṣeyọrí eléyìí tí yóò yọjú lórí rẹ̀? Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Bàbá ní purọ́, ṣé gẹ́gẹ́ bí olùkọ́ àti ẹni tó ti ní òye tó pọ̀ lórí ètò ẹ̀kọ́, àgbékalẹ̀ eléyìí tí àjọ ìdánwò WAEC àti NECO tí wọ́n nà ń bẹ̀ síta yìí, ṣé kò bá àwọn ilé ẹ̀kọ́ níjà fún?
Ẹ ṣé, olóòtú. Nípa ilé ìdánwò, lílo kọ̀ǹpútà pẹ̀lú ìdánwò, ó dára. Ṣùgbọ́n ṣá, ẹ ṣáà wò ó. Looking at it, ó máa bá àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìjáfun nítorí wípé kì í ṣe gbogbo ilé ẹ̀kọ́ ló sì múra sílẹ̀. Kọ̀ǹpútà is a sensitive instrument. Now, kì í dẹ̀ ṣe gbogbo ilé ẹ̀kọ́ gíga ló sì ní.
Kì í ṣe gbogbo ilé ẹ̀kọ́ girama.
Ilé ẹ̀kọ́ girama. Kì í ṣe gbogbo ilé ẹ̀kọ́ girama ló sì ní àwọn ẹ̀rọ kọ̀ǹpútà yìí. Kì í ṣe gbogbo ọmọ wọn ló ní ìmọ̀ lórí kọ̀ǹpútà. Ẹ já wò ó, àwọn ilé ẹ̀kọ́ girama tó wà ní ìgboro tí a lérò pé wọ́n á ní ìmọ̀ tó jinlẹ̀ lórí kọ̀ǹpútà, wọn ò ní èròjà tó tó láti fi kọ́ àwọn ọmọ yẹn, àwọn akẹ́kọ̀ọ́, láti múra sílẹ̀ fún ìdánwò náà. Ìkejì ni wípé àwọn ilé ẹ̀kọ́ girama tó wà lóko, wọn ò tiẹ̀ ní instrument yẹn, they don't have
Wọn ò ní àwọn ohun èlò àti irinṣẹ́.
ohun èlò àti irinṣẹ́ tá ń pè ní ẹ̀rọ ayárabíàṣá yìí. Wọn ò ní láti fi pèsè àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn sílẹ̀ fún ìdánwò tó ń bọ̀. CBT
Exam.
Exam is very good.
Bẹ́ẹ̀ni. Ìdánwò orí ẹ̀rọ
Ìdánwò orí ẹ̀rọ ayárabíàṣá, ìdánwò kọ̀ǹpútà.
Ẹ ṣeun.
CBT is computer based test. Ìdánwò kọ̀ǹpútà ó dáa, ó ṣe kókó, ó ṣe pàtàkì, ṣùgbọ́n ṣá, kò sí ìmúrasílẹ̀ fún ní àwọn ilé ẹ̀kọ́ girama.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Lélẹ̀ tá a ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ilé ẹ̀kọ́ girama tá a ní, pàápàá jùlọ ní àwùjọ wa, a rí lára wọn nínú nǹkan tẹ́ ẹ sọ, ẹni ní lára wọn, wọ́n ní ìmọ̀ tó yẹ kán ní nípa ìlò ẹ̀rọ ayárabíàṣá, àmọ́ kò sí àwọn ohun èlò tó tó Fún wọn.
tó tó
Bẹ́ẹ̀ sì ni àwọn tó wà ní ìgbèríko, wọn ò tiẹ̀ ní, kò sí nǹkan kan tán ní débi tán ti ní ìmọ̀ ẹ̀, wọn ò ní ní ìmọ̀, wọn ò dẹ̀ ní nípa ti ohun èlò. Lélẹ́yìí tẹ́ ẹ ti sọ yìí báyìí, ṣé ẹ máa wá ní kí ìmọ̀ràn àbí àbá eléyìí tí àjọ WAEC tó ń fi léde pé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánwò orí ẹ̀rọ ayárabíàṣá lélẹ̀ tó bá máa di ọdún tó ń bọ̀, ṣé ká sọ wípé wọ́n sì sọ ni, àbí kò tiẹ̀ lè ṣeé ṣe gan kán bẹ̀rẹ̀ sí ní ṣe lọ́dún tó ń bọ̀? Bó ló ṣe kọ ìyàwó ló kọ sí yín?
Ẹ ṣé, atọ́kùn. Ìhà tó kọ sí mi ni wípé àwọn àjọ WAEC àti NECO tí wọ́n gbé ìgbésẹ̀ yẹn, ó dára because their education wa, Ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè yìí, ó ti da gẹ́gẹ́.
ètò ẹ̀kọ́ wa.
Ó ti da gẹ́gẹ́ débi wípé àwọn akẹ́kọ̀ọ́ wa gan, they are not ready. Wọ́n ti gbójúlé
Awúrúju.
Awúrúju, exam malpractice. Tí àwọn exam body yìí tí wọ́n bá lè tiraka láti gbé ìgbésẹ̀ náà, ní ìhà tó kọ sí mi, ó dára nítorí ọjọ́ ọ̀la wa. Ṣùgbọ́n ṣá, kò sí, bí mo ṣe sọ gẹ́gẹ́ lẹ́ẹ̀kan, kò tíì sí plan, kò tíì sí
àwọn ètò àti ìlànà.
Kò tíì sí ìmúrasílẹ̀ ní gbogbo ilé ẹ̀kọ́ girama. Kò tíì sí ìmúrasílẹ̀ because àwọn secondary school, àwọn ilé ẹ̀kọ́ gíga tó wà ní ìgboro, they don't have enough facilities. Àwọn ẹ̀rọ kọ̀ǹpútà tí wọ́n dẹ̀ ní yìí, kì í ṣe gbogbo wọn ló dára. Àwọn míì, àwọn kọ̀ọ̀kan nínú wọn, wọ́n ti Wọ́n ti bàjẹ́.
Ti bàjẹ́.
Now, ní ìhà tó kọ sí mi gẹ́gẹ́ bí ìbéèrè yín mà, ni wípé ó dára tí ìjọba bá lè gbé ìgbésẹ̀ kankan fún àwọn ilé ẹ̀kọ́ girama láti pèsè ohun èlò fún ìdánwò náà.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ bí mo ṣe ń wò báyìí nínú ìròyìn tó jáde láìpẹ́ yìí, léléyìí tí àjọ WAEC, ẹni tó jẹ́ adarí fún àjọ ọ̀hún fún ara ẹ̀ ló sọ pé tí àwọn iléèwé tó bá máa kópa nínú ètò ìdánwò orí ẹ̀rọ ayárabíàṣá ilé tó máa bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀ yìí o, wọ́n ní láti rí dájú wípé wọ́n pèsè àwọn ẹ̀rọ ayárabíàṣá. Wọ́n tiẹ̀ fi iye tán tó gbọ́dọ̀ ní ní ilé ìwé girama kankan, wọ́n ti fi léde, wọ́n ti sọ gbogbo nǹkan tó nílò. Pẹ̀lú gbogbo ilé ìtàn sọ yìí, wọ́n tún wáá fi kún wípé káwọn ilé ìwé girama, àwọn ilé ẹ̀kọ́ girama wọ̀nyí, kán máa béèrè fún ìrànlọ́wọ́ owó lọ́wọ́ àwọn báǹkì yẹn, ilé ìfowópamọ́sí, pé kán máa béèrè owó lọ́wọ́ wọn, kán máa bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ owó bíi Bank of Industry báyìí. Wọ́n ní kán béèrè owó lọ́wọ́ wọn àti àwọn àjọ mìíràn tó lè ṣe ìrànlọ́wọ́ owó lọ́wọ́ wọn. Ṣé eléyìí lè ran ètò àti ìlànà ẹ̀kọ́ ilé ìtàn gbé wọlé, ṣó lè ràn lọ́wọ́ ní tòótọ́ ni, àbó ní ojúṣe gan tó yẹ kí ìjọba fún ara wọn ṣe?
Ẹ ṣé, atọ́kùn. Nípa ìbéèrè yẹn, bí mo ṣe rí sí, kò tí ì lè ṣeé ṣe because ẹ ní kí àwọn iléèwé gíga kí wọ́n lọ sí Bank of Industry láti lọ yáwó, ta ló fẹ́ san? Who is going to pay the money? Ṣé ìjọba wa ni? Ṣé state government ni? Ṣé federal government ni? Àbí Fúnra ara ẹ̀ gangan?
school fún ara ẹ̀?
Nítorí wípé tí ẹ bá ní kí school san, níbo ni wọ́n ti fẹ́ rówó? Á kọ̀ sí èló lẹ fẹ́ ní kí àwọn akẹ́kọ̀ọ́ dá tí ariwo ò ní gbàgbóró, tí corruption á wọlé. Ìjọba tí wọ́n fẹ́
ìdàgbàsókè.
Tí wọ́n fẹ́ kí wọ́n fẹ́ curb exam malpractice, ìjọba ló yẹ kó gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan wípé school, kí ìjọba ti ra àwọn ẹ̀rọ ayárabíàṣá yẹn, kọ̀ǹpútà. I remember Agagu regime, nígbà tó kó Though the computer is not enough. Wọ́n kó kọ̀ǹpútà sí school kọ̀ọ̀kan dé rural
Àwọn ìgbèríko.
Àwọn ìgbèríko ni wọ́n kó gbogbo. Bẹ́ẹ̀ tí àwọn ìgbèríko tí wọ́n kó fún gan, ṣé wọ́n níná láti lò ó láti fi kọ́ àwọn ọmọ yẹn?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Kò sí bí a ti fẹ́ ṣe ọ̀rọ̀ ìṣàmúlò ẹ̀rọ ayárabíàṣá fún ìdánwò tí a ò ní sọ nípa ìmọ̀ rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú ìlànà ètò ẹ̀kọ́, ṣe lérò pé ìlànà ètò ẹ̀kọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá ní àwọn ilé ẹ̀kọ́ gíga, ní àwọn ilé ẹ̀kọ́ girama, ṣé yóò ran àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama lọ́wọ́ láti lè ṣàmúlò ẹ̀rọ ayárabíàṣá fún ìdánwò lọ́wọ́lọ́wọ́ báyìí?
Girama. Ẹ ṣé, olóòtú. Ṣé ẹ rí ìlànà tó ń lọ lọ́wọ́ nípa ìbéèrè tẹ́ béèrè yẹn ni wípé ó lè ṣe ìrànlọ́wọ́ fún wọn, ó lè ṣe ìrànlọ́wọ́ fún wọn tí wọ́n bá kọ́ àwọn akẹ́kọ̀ọ́ yẹn how to use bí wọ́n ṣe ń lo ẹ̀rọ Ayárabíàṣá.
ẹ̀rọ ayárabíàṣá.
Tá a bá tún wò ó sà, ǹjẹ́ gbogbo olùkọ́, ká tún gba ọ̀nà yẹn wò, ló mọ ọ̀nà àti lo ẹ̀rọ yìí láti fi kọ́ àwọn ọmọ? It's not everybody. Kì í ṣe gbogbo olùkọ́ ló mọ how to use this thing, use a computer. Though 97%, but it's not everybody. Fún ìdí èyí, before you impart knowledge to the student, ẹ gbọ́dọ̀ ní
Ẹ gbọ́dọ̀ ti ní ìmọ̀ ọ̀hún.
Ẹ gbọ́dọ̀ ti ní ìmọ̀ ọ̀hún. Fún ìdí èyí sà, mà, ìjọba náà ní iṣẹ́ láti ṣe. Ìjọba ní láti, kí là ń pè Yorùbá ẹ̀, training and retraining, ìdánilẹ́kọ̀ọ́ Fún àwọn olùkọ́ lórí àti lo ìlò ẹ̀rọ ayárabíàṣá, that is computer.
Ìdánilẹ́kọ̀ọ́. fún àwọn olùkọ́. ìlò
Tí olùkọ́ bá ti mọ̀, á easy láti.
Eléyìí tí ẹ sọ yìí jẹ́ ìkan. Ìkejì tó dàbí rẹ̀ ni pé ìlànà ètò ẹ̀kọ́ gan ṣé ó fi ààyè gba ẹ̀kọ́ ayárabíàṣá?
Bẹ́ẹ̀ sà.
Torí tá a bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ girama báyìí, ṣé wọ́n ń ṣe ẹ̀kọ́ ayárabíàṣá?
Ẹ ṣé, olóòtú, wọ́n ń ṣe.
Ó kàn jẹ́ pé àwọn nǹkan èlò.
Wọ́n ṣe. But Èlò ò tó. Àwọn tó ní ni o. Ohun èlò ẹ̀rọ kọ̀ǹpútà yẹn kò tó fún wọn. Àwọn tó ní, most of them ti wà, ó ti, báwo ni, ó ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ti bàjẹ́.
Ó sì ti lọ́jọ́ lórí.
Ẹ̀hẹ̀n, ó dẹ̀ ti lọ́jọ́ lórí. Àwọn tó ní nìyẹn o. Ní apá kejì ni pé kò sí ààyè tó tó láti kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ yẹn, 40 minutes per period. It's not enough.
Ẹ ṣeun.
Because àwọn ọmọ, because we have ICT lab in our school. Nígbà tí wọ́n bá ní double period, that is ètò ẹ̀kọ́
Ìyẹn ètò ẹ̀kọ́ méjì.
méjì.
Ẹ̀hẹ́n, tọ́mọ bá ti kúrò ní class, on getting to the lab, at least á lo 5, 2 or 3 minutes, kó á settle down. By the time tí ẹni tó ń kọ́ wọn tó bá bẹ̀rẹ̀ sí operate, tó ń kọ́ wọn, the next thing, that two periods kì í pẹ́. At times gan, nínú timetable, wọ́n á fún àwọn ọmọ ní 40 minutes per a period. That period is not enough.
Kò tó.
Kò tó láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́.
Ẹ ṣeun.
Ní àwọn tó ní ohun èlò ni o.
Àwọn tó ní nìyẹn o.
Ẹ wá wo àwọn tí ò tiẹ̀ wá ní rárá.
Àwọn tí ò tiẹ̀ ní.
Nígbà tí ẹni tó jẹ́ adarí àjọ WAEC tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin nílùú Àbújá, ẹni tó jẹ́ akọ̀wé fún ìlànà ètò ẹ̀kọ́, ó pe àjọ WAEC àti adarí wọn pé ó Dàbí ẹni pé wọ́n ṣì ń lálàá ni o lórí ìgbésẹ̀ tí wọ́n sọ pé àwọn yóò gbé yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, tó bá jẹ́ pé lóòótọ́ ni àjọ WAEC, eléyìí tó dàbí ẹni pé ìdarí wọn, ìjọba ò fi taratara lágbára lórí ìdarí wọn, tó bá jẹ́ pé lóòótọ́ ni àjọ WAEC ó ṣe tán láti gbé ìgbésẹ̀ yìí, ṣé ẹ lérò yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé wọn ò ní kúrò níléèwé ìjọba láti lọ síléèwé aládàáni lórí ìlànà yìí?
Ẹ ṣé, olóòtú. Ìbéèrè yẹn, wọ́n lè kúrò, wọ́n dẹ̀ tún lè dúró.
Ẹ ṣáà wò ó.
Nǹkan tó jẹ́ kí mo sọ wípé akẹ́kọ̀ọ́ lè dúró ni wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé ìwé aládàáni tí wọ́n ń lọ, kì í ṣe gbogbo wọn náà ló máa ní enough facility. Wọ́n lè ní èrò Àwọn ohun èlò tó tó.
Àwọn ohun èlò. Tó tó.
Tí wọ́n bá kúrò nínú ní iléèwé ìjọba tí wọ́n lọ sí ti aládàáni, aládàáni kò lè ní 200. Wọ́n lè ní 200 kọ̀ǹpútà. Ó sì máa kùdẹ̀kùdẹ̀ sì máa wà. Nǹkan tí mo kàn lè sọ ni wípé kí àjọ WAEC àti NECO kan tó gbé ìgbésẹ̀, kì í ṣe ọdún tá a fẹ́ mú yìí, kì í dẹ̀ ṣe eléyìí tó ń bọ̀. A gbọ́dọ̀ ní plan,
Ìgbáradì.
Ìgbáradì tó pegedé, nítorí kì í ṣe nǹkan téèyàn kàn déédéé Kùgìrì ṣe.
Kúgìrì ṣe. Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú àtótónu láti ẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Ká tiẹ̀ sọ wípé bóyá ọdún tó ń bọ̀ ni àjọ WAEC máa bẹ̀rẹ̀ sí ní fi ìlànà ìtọ́ èyí lélẹ̀, àbí ọdún tó ń bọ̀ lọ́hùn-ún, ìyún 2027. Àmọ́ a ṣáà ti mọ̀ wípé gẹ́gẹ́ bí a ti ṣe ń fẹ́ ìdàgbàsókè nínú lórílẹ̀‐èdè wa o, Bẹ́ẹ̀ ni, nínú ètò ẹ̀kọ́, pé ó ṣeé ṣe ká gbẹnu lé ìlànà tuntun eléyìí tí wọ́n fi tán fi ké kalẹ̀ fún wa yìí.
àti níbi ẹ̀kọ́. Ètò ẹ̀kọ́ wa.
Mo fẹ́ wá bi yín léèrè báyìí pé tí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, tí wọ́n bá lè máa ní ìpayà tàbí tí wọ́n ní ìfòyà fún ìdánwò eléyìí tán ń fọwọ́ kọ, mélòó mélòó ni eléyìí tán máa jòkó sí di ẹ̀rọ ayélujára tán máa máa ṣe? Ṣé eléyìí ò ní ṣe ìpalára sí ọpọlọ wọn, ìmọ̀ wọn àti bí wọ́n ti ṣe lè kópa ìkópa wọn nínú ìdánwò?
Ẹ ṣé, atọ́kùn. Ṣé ẹ rí pé, ṣé ẹ rí ìbéèrè yẹn, ó lè ní ipa, ó lè ní nígbà tó jẹ́ pé nígbà tí wọ́n ń lo ìwé àti kálàmù fi ṣe ìdánwò, tí ìbẹ̀rù bá wà tí wọ́n bá bẹ̀rẹ̀ ìdánwò yẹn, tí wọ́n bá ní tí ìbẹ̀rù bá wà tí wọ́n bá bẹ̀rẹ̀ nípa ti ìwé àti kálàmù, after bíi 5 minutes, the candidate will adjust.
Ara wọn á balẹ̀.
Ara wọn á balẹ̀. They can still move further. But that is what we call anxiety. Now, But ní ti kò sí anxiety tó pọ̀, that is the ìbẹ̀rù tó pọ̀ lórí lílo ìwé àti kálàmù.
Ìdáyàfò.
Kò sí ìbẹ̀rù tó pọ̀, but because by the time tí ọmọ bá gba question and answer script, tí ìbẹ̀rù bá ṣe wà, after bí ìṣẹ́jú péréte, á calm down láti bẹ̀rẹ̀ iṣẹ́. The only thing tó wà nínú ìwé kíkọ pẹ̀lú kálàmù ni stress.
Àwọn wàhálà.
Ẹ jẹ́ á sọ, ẹ já wò ó.
Ẹ ṣáà wò, ẹ ṣáà wò.
Stress ni pé now, by the time tí ọmọ yẹn bá gbé kálàmù ẹ̀ àti ìwé tó ń kọ́, stress tó wà níbẹ̀ ni pé ó bẹ̀rẹ̀ láti orí ẹni tó ń darí wọn, supervisor. Tí àwọn tó ń ṣe ìdánwò yẹn tí wọ́n bá pọ̀, stress ni fún láti kó tó move round láti gba ìwé jọ. Along the line tó ti ń gba ìwé jọ, "Hey, supervisor, this is my script, this is my script," ìwé lè bọ́ sílẹ̀ ká má rí mọ́.
That is one of the challenges or disadvantages tó wà nínú pen and stress. Ó ní stress láti pack ìwé jọ, stress ni. Take it to the center, stress ni. During marking, stress ni. Along the line, ṣe mọ̀ pé stress ẹ bọ́n ẹ ọmọ 350 ẹ pack ìwé ẹ is too much. Ara stress tó wà níbẹ̀ nìyẹn ni mo fi sọ wípé ìbẹ̀rù tó wà nínú lílo ìwé àti kálámù ó kéré níye
sí ti ẹ̀rọ ayélujára.
sí ti Ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ á tún wá kọjá lọ sí ti ẹ̀rọ kọ̀ǹpútà ayélujára. Ní ti ẹ̀rọ ayélujára, there is no stress. Just sit down, open your computer, wàá dẹ̀ máa answer ẹ̀. Kò ní stress púpọ̀, but ìbẹ̀rù máa ń pọ̀ because immediately tí question yẹn tó bá ti hàn, ìdí tí ìbẹ̀rù fi ń pọ̀ ni wípé question tí mo fẹ́ ṣe ó yàtọ̀ sí ti question tí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi fẹ́ ṣe.
Ṣé yẹ kó ṣé yẹ ṣé yẹ kí
Ẹ̀rù mi wá ni pé tí ò bá ti mọ question yẹn, ṣe mọ̀ pé ẹ̀rù máa bà á. Along the line, ó lè má perform dáadáa. Ó yàtọ̀ sí ti ìwé àti pencil kálámù. Tí ó bá rí question kan, tí akẹ́kọ̀ọ́ bá rí question kan tí ò yé, ó sì lè béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Ọ̀rẹ́ mi, what is kí ni náà, kí ni ṣé question one?"
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún o, ìbéèrè kìíní o. Jọ̀ọ́, ṣó yé ẹ?
Jọ̀ọ́ gbà mí nígbà òjò.
Gbà mí nímọ̀ràn, fún mi ní àwọn steps so that I can develop.
Tó ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin aráalé. Tó ẹ̀yin aráalé, Ìyáàfin Rántí Adé Aya Ògúnbádéjọ, àwọn ni wọ́n ti ń bá wa ṣe ìjíròrò lórí kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ìyẹn ní í ṣe pẹ̀lú ìdánwò orí ẹ̀rọ ayélujára àti alákọsílẹ̀, ipa eléyìí tó ní lórí àṣeyege àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama. Tó afẹ́sẹ́mimu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa, Ìyáàfin Rántí Adé Ògúnbádéjọ, àwọn ni wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Àwọn ni wọ́n sì ń bá wa yànnàná kókó ọ̀rọ̀ nípa ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ girama eléyìí tí àjọ tó ń mójútó àwọn ìdánwò ti sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe àmúlò ẹ̀rọ ayárabíàṣá dípò alákọsílẹ̀ eléyìí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sì ń bá wa ṣe àgbéyẹ̀wò irú kí ni àwọn ìmúrasílẹ̀ àti àwọn ohun tó ṣeé ṣe kó jẹ́ àkùdé lórí àwọn ìlànà tuntun wọ̀nyí. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú kalẹ̀, àlejò wa.
Ẹ ṣé.
Ẹ ṣeun gidi gan ni. A ní ká tún sọ̀rọ̀ nípa eléyìí náà kó tó di wípé a máa máa ká ẹsẹ̀ ètò ọ̀hún kúrò ńlẹ̀. Nípa ti ìmúrasílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ girama, pàápàá jùlọ àti tàwọn òbí náà. Ẹ mọ̀ pé àwọn òbí míì báyìí, tílẹ̀ bá ti mọ́, ọjà yá nìyẹn. Tílẹ̀ bá ti mọ́, ibi iṣẹ́ yá nìyẹn. Tó bá ṣáà ti fún ọmọ lówó tán, ti fún gbogbo fún wọn lóúnjẹ, táwọn náà ti lọ sílé ìwé, wọn tún mọ nǹkan mìíràn tó tún ń ṣẹlẹ̀ mọ́. Kí ni ìmọ̀ràn yín tàbí kí ni ọ̀rọ̀ tẹ́ máa sọ fún àwọn ilé ẹ̀kọ́ girama, yálà fún àwọn adarí ilé ẹ̀kọ́ girama o tàbí fún àwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀ àti àwọn òbí, lórí bí wọ́n ti ṣe lè ṣe ìgbáradì fún àwọn ọmọ wọn, fún àwọn akẹ́kọ̀ọ́ wọn, kó tó di wípé ètò ìdánwò orí ẹ̀rọ ayélujára àbí ti ayárabíàṣá tó máa bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ múlẹ̀?
Ẹ ṣé, atọ́kùn. Nǹkan tí mo kàn fẹ́ gbà wá nímọ̀ràn, àwa òbí, màá gba òbí nímọ̀ràn, olùkọ́, òbí, akẹ́kọ̀ọ́, olùkọ́, ọ̀gá iléèwé àti ìjọba.
Ẹ ṣeun lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí.
Ipa márùn-ún. Now, ìmọ̀ràn tí mo fẹ́ gba òbí ni wípé, ṣé ẹ rí àwọn òbí kan wà tí wọ́n ì mójútó ọmọ rárá rárá rárá. Tí wọ́n bá ti lè drop ọmọ, wọ́n á ti lọ ọjà oko, Ọ̀wẹ́nà, Ìgèlè. Wọ́n ì tọ́jú ọmọ. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé tí wọ́n bá ti lè drop owó, wọ́n ti wò ó pé they can take good care of themselves. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ, àwọn òbí tí mo fẹ́ gbà nímọ̀ràn ni pé kí wọ́n mójútó ọmọ. Irú tọ́mọ bá kúrò ní ọ̀dọ̀ wọn ní àárọ̀ tó lọ sí school, they have Saturday and Sunday with them. Wọ́n lè fi register wọn ní Saturday nígboro láti lọ kọ́
ìmọ̀ ẹ̀kọ́ lórí ayárabíàṣá.
Ẹ̀kọ́ ayárabíàṣá láti lò ó. Ìmọ̀ràn tí mo ní fún àwọn òbí nìyẹn. Kì í ṣe gbogbo ẹ̀ ni pé kí wọ́n gbé ọjà lọ́mọ lórí. Àwọn kan ò dẹ̀ kí gbé ọjà lé ọmọ wọn lórí bẹ́ẹ̀ de o, wọ́n á kàn fi wọ́n sílẹ̀. Àwọn ọmọ yẹn á wá máa rìn kiri títì tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. That is ìmọ̀ràn fún àwọn òbí, kí wọ́n kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé tó yanrantí. Two, kí wọ́n dẹ̀ mú ọmọ, kí wọ́n register àwọn ọmọ yẹn sí àwọn ibi tí wọ́n ti ń
Ojúkò tán ti ń ṣe ìmọ̀.
Ojúkò tí wọ́n ti ń Kọ́ ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà yẹn.
kọ́ ìmọ̀.
Number three ni wípé wọ́n monitoring.
Kọ́ máa fojú.
Kí wọ́n máa fojú tó wọn. Kì í ṣe pé mo ti bímọ kí n jù ú sílẹ̀. Àwọn ọmọ yẹn, wọ́n máa ń rìnrìn kùnrin. Most of àwọn student yìí, after school hour, wọ́n á láwọn tó ń ṣe lesson ìgboro. Lesson ìgboro náà, wọ́n ń fojú sí nǹkan tí wọ́n ń kọ́. Ṣé ọmọ tó kọ́, tó lọ ṣe lesson, tó ṣe lesson from 7 to 4 o'clock ní school, from 4 to 6 nígboro, ṣó yẹ kó tún máa ṣe exam malpractice? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ òbí, ó dẹ̀ wà lọ́wọ́ ọmọ. Àwọn òbí kan, wọ́n pẹ̀lú àwọn tó ń tọ́mọ bá ti lè wọ kí ni à ń pè SS3 now, wọ́n á lọ ra fóònù fọ́mọ.
Tó bá ti wọ ìpele tó kẹ́yìn.
Orí kọ̀ǹpútà, orí fóònù yẹn, wọ́n ti máa máa perform nǹkan tí ò yẹ kó. From there, ọmọ ò ní fojú sí nǹkan tí wọ́n ń kọ́. Ara àwọn tó ń cause exam malpractice nìyẹn o. Mo gba àwọn òbí nímọ̀ràn àti àwọn ọmọ pé kí òbí mójútó ọmọ, kí ọmọ kó dẹ̀ gba ẹ̀kọ́ láti lọ, so that tí exam yẹn bá dé, kò ní ẹ̀rù ò ní bà á láti lè handle kọ̀ǹpútà láti fi ṣe ìdánwò.
Ẹ ṣeun.
Now, ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn olùkọ́ ni wípé Bíbélì ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí nǹkan tí olódodo lè ṣe. Now, tí olùkọ́ ò bá mọ̀ nípa ọ̀nà àti lo ẹ̀rọ ayárabíàṣá, kí ló fẹ́ impact sí akẹ́kọ̀ọ́? Kò sí nǹkan tó fẹ́ impact fún akẹ́kọ̀ọ́.
Lóòótọ́ ni wọ́n ní ẹni máa dáṣọ fún ni, wọ́n ní tọrùn ẹ̀ la kán wò.
Àkọ́kọ́ wò. Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn akẹ́kọ̀ọ́ ni wípé, àwọn olùkọ́ ni wípé kí wọ́n lọ fún Ìdánilẹ́kọ̀ọ́.
ìdánilẹ́kọ̀ọ́.
A lè dúró de ìjọba. You can still do this thing on your phone. O lè ra laptop kékeré. Kéèyàn olùkọ́ lè lọ, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ ní ìmọ̀ sí lórí lílo ẹ̀rọ kọ̀ǹpútà."
Ayárabíàṣá.
So that tí olùkọ́ bá mọ àti lò, kò ní nira láti kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Tó bá dẹ̀ ti ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ now, á wá ku ọ̀gá iléèwé. Ipa tí ọ̀nà tí ó gbà kan ọ̀gá iléèwé ni wípé now, ọ̀gá iléèwé ó gbọ́dọ̀ jẹ́ alábòójútó àwọn tí olùkọ́ bá ti mọ iṣẹ́ yẹn, tó ti mọ ọ̀nà àti lè lo kọ̀ǹpútà láti kọ́ àwọn ọmọ, ọ̀gá iléèwé ó nídìí àti supervise, kó monitor pé ṣé olùkọ́ yìí, ṣó ń kọ́ àwọn ọmọ ní nǹkan tí ó yẹ lórí ẹ̀rọ ayárabíàṣá. Ẹ má ní mo padà sẹ́yìn. Àwọn ọmọ wa, wọ́n lo ẹ̀rọ yìí gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n lò ó. Tó bá jẹ́ pé wọ́n ń lo ẹ̀rọ yìí gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n lò ó, kò ní nira fún wọn láti lò tí exam yẹn bá dé.
Ìyẹn ni pé ká ní wọ́n ń lo ẹ̀rọ ìléwọ́ wọn dáadáa, ká ní wọ́n lò bó ti tọ́, kò ní nira fún wọn láti ṣe ìdánwò lórí ẹ̀rọ ayárabíàṣá.
ẹ̀rọ ìléwọ́ wọn, bó ti tọ́, Ọ̀tọ̀ ni operation tí wọ́n ń perform Tí wọ́n ń lò lórí ẹ̀.
tí wọ́n mọ̀ lórí ẹ̀.
Tẹ́ bá gba fóònù lọ́wọ́ student, akẹ́kọ̀ọ́ míì gan, àwọn ijó ìranù, ijó oníhòòhò ni wọ́n máa ń wò. Wọ́n lò ó sí ọ̀nà tó tọ́. Tí wọ́n bá lò ó sí ọ̀nà tó tọ́, kò ní nira fún wọn láti lè gbé ọwọ́ lé ẹ̀rọ kọ̀ǹpútà láti lò fún ìdánwò dẹ̀ tí wọ́n lò ó ní ọ̀nà tó tọ́, because civilization ló gbòde now. Kì í ṣe dandan gan pé kọ́ ọmọ ṣe. Now you can call your friends tó bá mọ̀ níwọ̀nba, you can still operate this thing.
Nígbà tí ẹ ti gba àwọn òbí nímọ̀ràn, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀gá ilé ẹ̀kọ́, ìmọ̀ràn wo lẹ ní fún àjọ tó fẹ́ ṣe àgbékalẹ̀ ìdánwò ẹ̀rọ orí ayárabíàṣá fún àwọn ọmọ ilé ẹ̀kọ́? Nítorí pé ó tójọ́ mẹ́ta tí àjọ yìí ti wà lórílẹ̀‐èdè yìí, àwọn náà sì mọ gbogbo bí nǹkan ti ń lọ lọ́wọ́lọ́wọ́ pé ìgbésẹ̀ táwọn fẹ́ gùn lé yìí, ẹni fẹ́ gba ìbálẹ̀ abuké lọ̀rọ̀ náà máa já sí o. Iṣẹ́ ńlá ni wọ́n fẹ́ ṣe. Ṣé ẹ lérò yìí pé yóò lè wáyé lákòókò yìí, àbí ìmọ̀ràn wo lẹ lè fún wọn kó tó lè wáyé lákòókò yìí?
Ẹ ṣé, olóòtú. Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ìjọ Àjọ WAEC ni wípé
Àjọ WAEC.
àti NECO.
Àti NECO, pé kí wọ́n sì ní sùúrù fún ìgbà díẹ̀, nítorí pé kò lè wáyé ní àkókò yìí. Tó bá wáyé, nǹkan tí ó tẹ̀yìn yọ, that is outcome, kò ní dáa. Failure máa pọ̀, kò ní dáa. Nǹkan tí mo kàn lè rí sí ni wípé kí àwọn ìjọba yẹn, àwọn body yẹn, kàn sì ní sùúrù fún ìgbà díẹ̀. Now wọ́n á wá, tí wọ́n bá ní sùúrù, wọ́n á ìkan tí wọ́n bá ti ní sùúrù, wọ́n á lè sọ wípé wọ́n á pe àwọn ìjọba, wọ́n á ṣe meeting pẹ̀lú àwọn commissioners ní ètò ẹ̀kọ́. Wọ́n á ṣe àwọn special adviser, àwọn body yẹn ṣá, wọ́n á ṣe meeting pẹ̀lú wọn. Tí wọ́n bá ti ṣe meeting pẹ̀lú wọn, wọ́n á lè jọ jókòó kí wọ́n jíròrò pé ọ̀nà wo la lè gbà. Kì í ṣe pé kí wọ́n kàn déédéé gbé
ìlànà
ìlànà yẹn jáde pé nǹkan báyìí la fẹ́ bẹ̀rẹ̀ ní 2026. Kò lè possible, because now nígbà tí wọ́n bá ṣe meeting pẹ̀lú àwọn àjọ tó wà ní ètò ẹ̀kọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ everybody á wá padà wá sí state ẹ̀, wọ́n ṣẹ̀ wá bá governor wọn sọ̀rọ̀. Bóyá àwọn state ló máa produce èròjà tí wọ́n fẹ́ lò fún school kọ̀ọ̀kan. Wọ́n ṣẹ̀ wá jọ jíròrò wípé ọ̀nà wo ni ká gbé gbà. Nǹkan tí àwọn bá wá sọ, àwọn commissioners yẹn, àwọn tó wà ní bodies tó ń jọ ṣe meeting yẹn, àwọn láwọn lọ fún wọn ní feedback pé bí eléyìí la ṣe lè ṣe o. Gbogbo nǹkan tí àjọ WAEC tó fẹ́ ṣe, ó dára. Kì í ṣe pé kò dára, ó dára, because tá a bá wo bí education ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí, ah, olótùú, ó ti dẹnu kọlẹ̀.
Ẹ ṣeun bí ẹ ṣe ṣàlàyé yìí, ìyẹn òun náà dáa, àmọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé bí ọ̀rọ̀ ìdánwò yìí náà ni àjọ JAMB gùn lé, tá a sọ pé bákan ni o, bákan ni o, ẹ yóò lórí o, yóò lẹ́yìn o, àmọ́ lónìí gbogbo wa là ń kan sáárá sí àjọ JAMB. Ṣé ẹ lè gba àjọ NECO nímọ̀ràn àti àjọ WAEC kí wọ́n lọ béèrè bí wọ́n ó ti ṣe lọ́wọ́ àjọ JAMB ni, àbí báwo? Torí ìkíní tó ṣe pàtàkì ńbẹ̀ ni ojúkò ibi tí wọ́n ó ti máa ṣe ìdánwò. Ìkejì, iye ìdánwò tí wọ́n ó ṣe ó pọ̀ ju ìdánwò tí JAMB ń ṣe lọ. Ìkẹta, iye àkókò tí wọ́n ó lò àti iye ọjọ́ tí wọ́n ó fi ṣèdánwò ó pọ̀ ju iye ọjọ́ tí JAMB ń lò lọ. Ṣé ẹ lérò pé àjọ WAEC ò ní nílò àwọn tó nímọ̀ tó kún lórí bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé yìí? Torí bàbá wò lóòótọ́, ká má purọ́, ọ̀rọ̀ náà fẹ́ jọ ọ̀rọ̀ ẹni tó gbódó mì o.
Bẹ́ẹ̀ni.
Torí ìdúró ò ní lè sí fún àjọ WAEC gan pàápàá. Kí ni wọ́n ti ṣe fẹ́ ṣe é? Ṣé kán pàdí pọ̀ pẹ̀lú àjọ WAEC àti NECO àti JAMB lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣé, olótùú. Ìbéèrè yín yẹn ó dára.
Wípé ìmọ̀ràn wo ni pé bóyá kí àjọ NECO
NECO àti
àti WAEC
àti WAEC kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn Àjọ JAMB, bí wọ́n ṣe ń ṣe ìdánwò wọn.
àjọ JAMB.
Ìbéèrè yẹn ó dára, ṣùgbọ́n ṣá tán wọ́n á lọ kẹ́kọ̀ọ́, àkókò tí àwọn WAEC ń lò láti fi ṣe ìdánwò wọn ó pọ̀ ju ti JAMB lọ.
Bẹ́ẹ̀ni.
Now, WAEC, wọ́n lè lo oṣù kan or oṣù kan pẹ̀lú ọ̀sẹ̀ kan láti fi ṣe ìdánwò wọn. Akẹ́kọ̀ọ́ dẹ̀ lè ṣe exam méjì, wọ́n lè ṣe kan láàárọ̀, wọ́n sì lè ṣe kan lọ́sàn-án. Ṣùgbọ́n ṣá, ó depend lé ẹ̀ka. Tí science student bá níṣẹ́ láàárọ̀, ó lè ṣe art ló máa ní lọ́sàn-án. Wọ́n lè ṣe, tí wọ́n bá lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn JAMB, wọ́n lè gbé irú ìgbésẹ̀ yẹn láti ṣe. The only thing ni pé time tí wọ́n máa lò láti fi ṣe exam yẹn, tí wọ́n bá ń lo oṣù kan tẹ́lẹ̀, ó lè di bí oṣù 2 or oṣù kan àti ààbọ̀.
Ẹ lẹ́yìn tán bá ṣe
Tí wọ́n bá wá ṣe yẹn tán, ìṣòro tó wà níbẹ̀ ni wípé, olótùú, níbo ni gbọ̀ngàn ibi tí wọ́n ti fẹ́ ṣe ìdánwò yẹn?
ìdánwò Ọ̀hún.
Availability of the
center.
Center, exam center and the device, that is the computer that they want to use.
Mm. Equipment.
Ẹ ṣé wọn ò lè gùn lé irú ìlànà tí wà àjọ JAMB ń lò ní, tí wọ́n ń lo àwọn ojúkò ìṣèdánwò tó wà láwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ti ń ṣe JAMB káàkiri?
Wọ́n lè lo, olótùú, ṣùgbọ́n ṣá, tá a bá ní ti JAMB, kì í ṣe gbogbo èèyàn ló ṣe. Tá a bá wo ìlú local government tá a wà yìí, ká fi ṣe àpẹẹrẹ, local government Ondo West, we have 31 schools apart from private. We have 31 government school.
Ilé ẹ̀kọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Ilé ẹ̀kọ́
Ní Ondo West local government.
31.
31.
Bẹ́ẹ̀ ni.
Níjọba ìbílẹ̀.
Kò tíì sí ti ẹ̀kọ́ àdáni níbẹ̀ o. Kò tíì sí ilé ẹ̀kọ́ àdáni o. Now, center wo, for example, tá a bá ní àwọn big big school, dàtí àwọn school ńláńlá tó wà ní Ondo West, tí wọ́n bá ní instrument, tí wọ́n ní apparatus yẹn, that is the computer, they don't have enough tó lè take care àwọn ọmọ wọn. Nígbà tí ẹni onílé ò tí ì jẹun yó, onílé kò tí ì yó,
Kò tí ì jẹun yó, tí wọ́n ní kálejò máa bọ̀.
Onílé sì ń sá kiri pé báwo ni mo ṣe fẹ́ ṣe, àwa ní pé kí àlejò máa bọ̀.
Kálejò tún wá.
Ó ní mo fi sọ wípé, olótùú, for now, mi rò pé àti sọ Àkúrẹ́ South o, àti sọ Àkúrẹ́ North local government, àti sọ àwọn tó kù, àdẹ̀ tí wàá sọ àwọn tó wà lórí oko.
Ó tí
Now, ẹni tó wà ní Tẹ́kùlẹ̀, ẹ fẹ́ kó wá sí gbòòrò kó wá ṣe ìdánwò. Number one, ọmọ yẹn ó ti use mọ́ village yẹn, ó nílé síbẹ̀, ó ní everything. Á ṣẹ̀ wá wá sí gbòòrò láti wá máa ṣètò ilé ilégbèé, Oúnjẹ tó máa jẹ fún oṣù 2 tó fẹ́ fi ṣe exam ń gbòòrò.
Oúnjẹ tó máa jẹ.
Ọmọ tí ò dẹ̀ ní ìmọ̀ kọ̀ǹpútà tẹ́lẹ̀, olótùú, ìjákulẹ̀ máa pọ̀.
Ìgbà tán tiẹ̀ ń sọ̀rọ̀ ngan, ẹ̀rù fẹ́ bà mí díẹ̀.
Tí
Mo ní kó má lọ di pé àwọn tó ti nímọ̀ tó wà ń gbòòrò, tó ti nímọ̀ kọ̀ǹpútà, tó jẹ́ pé kódà òbí wọn gan ti ra
ẹ̀rọ ayárabíà
ayárabíàṣá, wọ́n ti rà fún wọn, àbí bàbá wọn ní eléyìí tán tó máa ń tẹ̀ ń lé, ìyá wọn ní eléyìí náà tó máa ń tẹ̀ ń lé. Irú ọmọ bẹ́ẹ̀, ṣé kò ní ní àǹfààní àti mògòjá àti làlùyọ ju ọmọ tó ń bọ̀ látàbúlé? Nǹkan tó kọ́ ń bà mí lẹ́rù nìyẹn.
Ọmọ tó ti ní èròjà yẹn tẹ́lẹ̀, tó ti mọ̀ nípa kọ̀ǹpútà, ó máa ní kí la àṣeyọrí ju
àṣeyọrí ju ti ẹni tó tiẹ̀ mọ̀ kankan
ẹni tí ò mọ nǹkan kan nípa ẹ̀. Ìmọ̀ràn tí mo kàn ṣáà fẹ́ gbà wá ni wípé gbogbo wa pátá, o jẹ́ olùkọ́ o, o ò jẹ́ olùkọ́ o, èèyàn gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀rọ kọ̀ǹpútà láti lò in every aspect tá a ti ń ṣiṣẹ́, bóyá ní health ni o, Bóyá ní torí nǹkan tèmi tí wọ́n tún wá ń gbọ́ ni wípé we science teacher tá ń kọ́ àwọn ọmọ ní practical, pé o kọ́ àwọn ọmọ ẹ ní practical báyìí, ìyẹn ò di wípé center tí ọmọ ẹ bá lọ, ó máa tẹ̀lé wọn lọ. Tí o bá ti kọ́ wọn tán, tó bá ti di ọjọ́ tí wọ́n fẹ́ ṣe exam practical yẹn, they are on their own.
Bẹ́ẹ̀ ni.
Níbi tá a gbọ́ dé, àfi teacher tó jẹ́ onímọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì tó bá mọ̀ nípa kò ní ní ayé tá a wà yìí báyìí, mi rò pé ó yẹ ká rí science teacher tí ò mọ̀ nípa ẹ̀rọ kọ̀ǹpútà lílò, because òun la máa fi kọ́ àwọn ọmọ yẹn. Ní center ibi tí wọ́n kó wọn lọ, wọ́n á demonstrate diagram yẹn sórí screen. Ọmọ wa, on your own, with your laptop, you will answer that question and submit. Tẹ̀ tọ́mọ bá ti pegedé, tí tíṣà náà dẹ̀ pegedé ní lílo ẹ̀rọ kọ̀ǹpútà, kò ní sí ìṣòro fún wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà wá kọjú sí gbogbo wa báyìí o, kò kọ̀yìn sẹ́nikẹ́ni, ojú ló kọ sí gbogbo wa báyìí.
In fact.
Àmọ́ àlejò wa, ẹ dákun, nínú gbogbo eléyìí tó wà ńlẹ̀ yìí báyìí, ṣé ẹ lérò yìí pé kò ní máa pè fún àfikún owó iléèwé?
Bẹ́ẹ̀ ni, olóòtú. Ẹ ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan nígbà tí atọ́kùn wa tí wọ́n béèrè pé nípa kọ̀ǹpútà, pé wọ́n ní bóyá kí àwọn wọn lọ bá àwọn tó báǹkì àgbáyé tó lè ràn.
tó yáni lówó.
Mo wá béèrè wípé níbo ni wọ́n ti fẹ́ kí school rí owó yẹn, àwọn olùdarí Ilé ẹ̀kọ́ gíga yẹn, ilé ẹ̀kọ́ girama, níbo ni wọ́n ti fẹ́ kí wọ́n rí owó yẹn?
Ilé ẹ̀kọ́.
Tí wọ́n bá ṣe ń gbé wá, àwọn ọmọ náà ni ó máa forí fà. Bẹ́ẹ̀ tí owó èló ni laptop kan, ẹ̀rọ ayárabíàṣá kan báyìí, Mo yẹ ẹyọ kan ni.
Kan.
Ọmọ mélòó ló fẹ́ rà yẹn? Àwọn òbí ò tí ì dá owó yẹn, ariwo gbàgbòrò. Ariwo ti gba ìgboro. Tí wọ́n bá wá ní pé ẹ tún dúró o, owó kọ̀ǹpútà kan tó ti dé o, kò ní á nira díẹ̀, olóòtú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Tó ọ̀rọ̀ náà láti gbọ́ yìí o. Ẹ̀yin ìyá lọ́mọ, ìjọba, àwọn tó wà ní ìgbọ́nu ètò ìdánwò àṣekágbá nílé ẹ̀kọ́ girama, àjọ WAEC, àjọ NECO, ọ̀rọ̀ náà kọjú sí gbogbo wa o, kò kọ̀yìn sẹ́nikẹ́ni, ojú báyìí ló kọ sí gbogbo wa àtàwọn akẹ́kọ̀ọ́ gan tọ́rọ̀ kàn. Ọ̀rọ̀ náà kọjú sí gbogbo wa báyìí, gbogbo wa la ó sì ta, kò sẹ́nikẹ́ni tí ó wàá ronú pé òun ò ní ta báyìí. A ó ta bá a ti ń ta, a sì tún máa tún èrò inú wa pa. Àlejò wa, ẹ ṣeun látàárọ̀, ẹ kú o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Rántí Adé Adéṣọlá, aya Ògúnbádéjọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Olúwa ṣeun.
Ó Bímbọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà táwa ń ṣe alájà kọ lèmi ń ṣe àti alákọ̀ọ́lẹ̀.
Èwo lalájà kọ?
Wọ́n jáwèé fún ọ ní ìwé àti kálámù ni.
Paper pen, paper and pen. Ìwé àti
Eléyìí tó máa máa kùn lójú.
Ẹ̀ka rẹ̀ asáṣe kan a sì ti parí rẹ̀.
Mo rántí náà pé ìwé àti kálámù náà ni mo gbà
Ìbéèrè tí wọ́n wàá bí wọ́n sìn ni pé bí wọ́n bá sọ pé kí a mú iye owó báyìí wá báyìí lórí ọ̀rọ̀ ìdánwò àṣekágbá olórí ti ẹ̀rọ ayélujára yìí, ṣé àwọn tó béèrè owó yẹn, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sí i àbí bẹ́ẹ̀ kọ́? Mọ̀ dáhùn, wọn kàn bí ọ ni, mọ̀ dáhùn.
Ó ti ní kí n má dáhùn.
Mọ̀ dáhùn.
Ẹ jẹ́ rọra ṣẹ́nu mi.
Ẹ fi ṣẹ́nu rẹ ní dédé.
Dédé síbí.
Bámi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àtẹ̀yàn ìlú tẹ́ ti darapọ̀ mọ́ Àjẹgbádùn tòní. Bẹ́ẹ̀ ni èmi nígbàgbọ́ wípé ti rí nǹkan kan dìmú látara tí àlejò wa bá wa sọ. Wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n ní.
Bó bá tiẹ̀ jẹ́ wípé akẹ́kọ̀ọ́ ni wá tàbí olùkọ́ tàbí adarí ilé ẹ̀kọ́, ipò yòówù ká wà láwùjọ, níwọ̀n ìgbà tá a bá ti jẹ́ ọ̀mọ̀wé, wọn ló ṣe pàtàkì. Wọ́n ní túláàsì láṣọ ìbora o, ó yẹ ká ní ìmọ̀ nípa ìlò ayárabíàṣá. Bí a sì ti mọ̀ wípé àkókò tí a wà yìí náà àkókò ayárabíàṣá ni, ìmọ̀ ń gorí ọgbọ́n, bẹ́ẹ̀ ni ọgbọ́n gorí ọgbọ́n, ìmọ̀ ń gorí ìmọ̀. Mo fẹ́ kí ẹ̀yin ará ilé náà kí ẹ gùn lé eléyìí láti fi rí wípé ìtẹ̀síwájú dé bá ìgbésí ayé wa, yálà lọ́mọdé ni tàbí lágbàlagbà. A ò ní rí jù báyìí lọ ní orí ètò tòní. Bẹ́ẹ̀ ni àlejò wa ti bá wa sọ̀rọ̀ pọ̀. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n sọ, tá a mọ̀ wípé ó jẹ́ bí ọgbọ́n fún àwa tìkára wa. A ní fẹ́ kójú báyìí lọ. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣe fún mi. Eléyìí tí máa fi di ọ̀la, láyọ̀ lápàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti bá ní gbọ́ ètò tòní, ètò Káàárọ̀ Oòjíire. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin láwọn máa bá àwa náà láwọn máa wá lágbára Ọlọ́run. Nǹkan kan àyàfi tó dáa ni yóò mọ̀ sí olúkúlùkù wa, àní rí láburú títí de àkókò tí a tún máa pàdé ní orí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnikẹ́ni wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.